Welcome once again. Ta-da! Hi guys, welcome once again to my channel, Social Media Court with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. A kú ọdún Kérésì o. Ẹ̀mí wa ṣíkà New Year lágbára Elédùmarè o. Thank you once again, guys, for joining me. Don't forget to click on that subscribe button and on your notification bell so you can get notified whenever I drop any amebo video. Thank you once again, guys. I don't want to waste too much based on we are still mourning the children that lost the unfortunate incident that happened in Ibadan. Very sad. Very sad. Like, literally very sad that my auntie's friend was among the people that lost a child in that incident. Even though she got a job that she sells. Ọ̀rẹ́ àǹtí mi yẹn nìbàdàn, àǹtí mi náà ọmọ Ìbàdàn náà ni wọ́n, Ìbàdàn ni wọ́n wà rádà, ọlọ́pàá gan làǹtí mi gan. Ọ̀rẹ́ wọn pàdánù ọmọ. My auntie's friend lost a child in that unfortunate incident, even though she did not go for the fun fair. She sells snacks, drinks in that Islamic high school opposite ẹlẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ ló ti ń tajà. Àwọn kan fẹ́ ra ọjà, fẹ́ ra buns, ra donut, tí wọ́n ní kọ́ mọ wọn lọ fún wọn. Lọ́mọ ò bá rí àárín èrò, kò tiẹ̀ tí wọlé títí pọ̀ tán ṣe ti ọmọ yẹn. I mean, the incident, it was very glory when she was narrating it, a very unfortunate incident. Before I go on, please, are you suffering with any fibroid? The testimonies from these pastors are very overwhelming. More than five women ni wọ́n ti ń contact mi látìgbà tí mo ti ń polówó fún pastor yìí fún fibroid. Is very good at fibroid things. Honestly speaking, bí èèyàn márùn-ún ni wọ́n ti wá ṣe testimony. Mi gan yà mí lẹ́nu torí mi ti ẹ̀kọ́ bí ara sí. Tó o bá ní àìsùn jẹjẹrẹ, tó o bá ní àìsùn fibroid, abẹ́ni tó o mọ̀, o ti lo oríṣiríṣi, wá test eléyìí wò.
Wòlíì Àtàmátàsé ló ń sọ̀rọ̀. Do you have fibroid or you have anyone around you that has fibroid? Whether in Nigeria, whether in America, Canada, Europe, any part of the world, reach out to me for fibroid treatment. It will come out by itself without operation. Ẹ nílò iṣẹ́ abẹ, ẹ nílò operation, ẹ nílò surgery kí fibroid tó jáde. Fibroid tó ń ṣiṣẹ́ abẹ fún wọn yẹn, ó máa ń hù padà, ó dẹ̀ wà risky. Àwòrán tẹ́ ń wò yìí, òun náà ni fibroid tá treat ní December 2024. December 19 ní fibroid yìí jáde tẹ́ ń wò yìí láàrin ọjọ́ 4 péré. Reach out to me and you will know that the Lord is good. God bless you.
As I was saying, meanwhile, before I proceed, there is a news that was floating yesterday, early this today, that Oriyomi Hamzat, Alhaji Oriyomi Hamzat, CEO of Agidigbo FM, and the ex-Olori Naomi, and also the principal, Mr. Isaac, àbí kí lorúkọ wọn náà, Abdul something, of the Islamic High School, have been released on bail. News yẹn go round, but then it is a false news. Disregard any news that says Alhaji Oriyomi Hamzat and the ex-Olori Naomi and the principal of the school that were detained and be remanded at Agodi prison by the judgment of the magistrate court to further hearing January 13, that they have been released on bail. Please disregard that news. It is a false news. For those of you that are sharing it up and down, please stop it. Stop it. It is a false news. This is even the write-up from Agidigbo FM Directly that it is a false news, it is rumour, a false news. News tó ń sọ káàkiri táwọn kan ti ń post ẹ̀ wípé wọ́n ti gba bail Ìyá Tadé àti Oríyọmí Hamzat àti principal school Islamic High School náà tí wọ́n ṣe kíni, tí wọ́n remand, tí magistrate court rule pọ̀ kan remand ti January 13. News tó ń sọ káàkiri, rumour kan wípé wọ́n ti fi wọ́n sílẹ̀ on bail, wọ́n ní wípé irọ́ ni o, fake news ni o. Kẹ́ stop láti máa send ẹ̀ kó go viral, ẹ stop ẹ̀ láti máa trend ẹ̀. It is a false news. Disregard any such news and please stop spreading that false news. Agidigbo FM has already, they've announced it everywhere on social media that it is a false news and disregard it. Now, let's get into the main. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, mò ń ta irun, mò ń ta luxury aṣọ fáwọn ọkùnrin, material wool of first grade, luxury, beautiful polished lace and Swiss lace for men and women. Material for men, beautiful ones with styles. Tẹ́bà tẹ̀ ní tailor mi ń tarun blend. Ẹ jọ̀ọ́, ẹ wá rajà lọ́wọ́ mi kí n bá lè rówó jẹun. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n gbégbá bára bẹ́ẹ̀, mo máa gbé bára tẹ́ bá bá mi rajà o. Ẹ jọ̀ọ́ o. Let's continue, guys. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product o, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí, kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product, this is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk.
Because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá ra irun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé ah ah ah, èló ló ra irun ẹ̀ yìí? Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Bó ṣe ń sọ lọ, Ìyá Naomi, please guys o, no, but since this issue, since that incident happened, I want to raise some points, the things that has happened, the progress and the updates. Mi ò rò pé I've not really shared my opinion, I've been make any judge since this incident happened. I've only been bringing out point and point and point on what is being amebo on all media, what is being said everywhere. Anyway, for those of you, Ìyá Naomi, mò ń bọ̀ o. Now, nobody is blaming or passing blame to Oriyomi Hamzat or the ex-Olori, or let me just say the organizers, nor even the parents that lost their children. Though they are at fault, yes, but this is not the time to fault a parent that ignorantly lost a child. Ó pàdánù ọmọ, ó wà at fault, ṣùgbọ́n ó pàdánù ọmọ, ìyẹn ti override ẹ̀. Odidi ọmọ lásán o, ògo ilé èèyàn kan. Mi ń bọ̀ lórí fídíò ìyá Naomi. For those of you that are saying, including Simi, Ìyá Tade sister, that was lamenting and ranting that why did they take the case to magistrate court instead of high court in Ibadan, that they were supposed to take them to high court. Now, the reason is that, let me give an answer to that too. The reason is that High Court Ibadan àbí Oyo State, no, let me specify Ibadan. The High Court in Ibadan, they have closed for holiday, for festive period. They've closed for the festive period for holiday to resume back January. And the police cannot hold on to anyone without charging them to court or anything for more than say 48 àbí 72 hours ni. So that is why they were taken to the magistrate court. And for those of you that equally said again that why didn't they grant them bail and they will be coming from the house, which we all wanted as well, ká má ṣòro dárùn.
The reason is that magistrate court, again, Ìbàdàn, torí ẹ̀yin kan máa dé ẹ bẹ́ẹ̀ kọ́ ní magistrate court ní tó Èkó, àwọn judge case kan bá ń gbà kan báyìí pẹ̀lú kinní kan, high court kan níbì kan, kinní kan. No, omo space. Oh, I first said Oyo State, then I rephrase it, Ìbàdàn specifically, torí ẹlòmíì máa comment nísìnyí pé bẹ́ẹ̀ kọ́ o, magistrate court kan tó wà ní kinní kan bì kan, wọ́n dájọ́ bail o, wọ́n ṣe kinní kan o, case kan lọ sí magistrate court tó wọ́n ṣe báyìí. No, please, that is why I'm saying Ibadan specifically. Perhaps it might be different in Oyo, it might be different in Lagos, it might be different in Ekiti, it might be different in Osogbo, it might be different in Ogbo, and it might be different in Iseyin. So that's why I'm specifically saying, because ẹ̀yin kan wà, for those of you that do not listen to understand. So magistrate court in Ibadan do not have jurisdiction to grant or judge such a case that involves murder, killing, manslaughter in that range. The magistrate court in Ibadan do not have jurisdiction to hear or try such case. It is the high court that have that, not the magistrate court in Ibadan. Ìbàdàn ni mo pè o. Torí ẹ̀yin lọ́ọ̀yà social media lẹ́ máa comment òpònú ẹ̀ ní gbọ́ dáadáa lágbọ̀ọ́yé. So that's the reason why the magistrate court did not, that had to adjourn it for the next court case is going to be tried at the high court when the high court resume. Ẹ jẹ́ n sọ Yorùbá. Àbúrò Naomi, ó nínú àwọn write up tó fi rant, ó ń sọ wípé why tí wọ́n ṣe gbé e lọ sí magistrate court instead of high court. Ẹ̀yin kan ẹ jáde, ẹ sọ wípé ṣé wọ́n ti bribe ńlẹ̀, ṣé òun àtẹ̀gbọ́n àbáwọn ẹ̀gbọ́n ẹ̀ àbí ẹ̀gbọ́n ẹ̀ ti bribe ńlẹ̀ ní high court ní àbúrò ṣe rant pé high court ló yẹ kí wọ́n gbé e lọ, wọ́n cheat ẹ̀ gbà tán gbé lọ sí kinní kan high court ní igbá kan àwo kan. Ẹ jọ, kò rí bẹ́ẹ̀ o. Ẹ má blame mu. Kì í ṣe wípé bóyá Naomi àbí Simi àbáwọn family ẹ̀ ti bribe èèyàn kan lẹ̀ ní high court ní Simi ṣe ń lament pé high court ló yẹ kí wọ́n gbé wọn lọ. High court ni wọ́n expect pé wọ́n máa gbé wọn lọ. Kì í ṣe nítorí pé bí wọ́n ti bribe èèyàn kan lẹ̀ àbí nǹkan kan rárá o, kì í ṣe bẹ́ẹ̀. Please o, for those of you, mi ò ní sọ̀kan tí ò rí lè o. Ìdí ni wípé ní Ìbàdàn specifically, please, ọlọ́pàá ò ní ẹ̀tọ́ láti di ènìyàn mú for more than ṣé 48 àbí 72 hours láì fi ẹ̀sùn kankan kàn án. Ọlọ́pàá ò ní ẹ̀tọ́ láti di ènìyàn mú sínú cell wọn for more than 48 or 72 hours. And high court ní Ìbàdàn, òun ni ó lè dá ẹjọ́ tó bá ti involve apànìyàn àbáwọn èèyàn kú àbí òkú èèyàn àbí nǹkan kan tó bá ti jọ mọ́ bẹ́ẹ̀ yẹn. High court òun ni irú case yẹn máa ń lọ. Ṣùgbọ́n high court ti vacate, wọ́n ti close up fún ọdún, ó di January kí wọ́n tó open padà. So nítorí wípé ọlọ́pàá lè dì wọ́n mú more than 72 hours, òun ni wọ́n ṣe gbé wọn lọ sí magistrate court. Magistrate court tí ò dẹ̀ grant wọn bail, everybody ń béèrè. Ìdí ni wípé magistrate court nìbàdàn o kò ní agbára, kò ní ẹ̀tọ́, kò ní agbára láti dá irú ẹjọ́ tó ti jọ mọ́ bí apànìyàn, èèyàn kú, òkú èèyàn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mi ò ní pé wọ́n pààyàn mọ́ ìná pànìyàn, ẹ gbọ́ mi yé o. Nǹkan kan tó bá ṣàti di ọ̀rọ̀ bóyá òkú àbí nǹkan kan tó bá ti jọ mọ́ bẹ́ẹ̀ yẹn, mi ò sọ wípé Naomi àti Oríyọmí ìyẹn kọ́ mò ń sọ, generally ni o. Magistrate court ò ní agbára láti judge irú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn. High court ló máa ń dá a. Ṣùgbọ́n torí pé high court ti close fún ọdún, ó di January kan tó tí resume padà. Ìdí táwọn ọlọ́pàá ṣe gbé wọn lọ magistrate court nìyẹn. Magistrate court ò dẹ̀ ní agbára láti gbọ́ ẹjọ́ yẹn.
Torí ẹ̀yin kan ń béèrè pé ó ṣe bóyá kán jẹ́ kí wọ́n sọ̀rọ̀ kí wọ́n magistrate court ò ní agbára láti gbọ́rú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn, láti dá ẹjọ́ irú tó bá ti jọ mọ́ òkú, apànìyàn, murder, manslaughter, gbogbo tí gbogbo premeditated kìíní kan, negligent and anything tó bá tẹ̀ ti jọ mọ́ pé bóyá nǹkan ṣẹlẹ̀, èèyàn kú àbẹ́yàn ò kú, magistrate court ò ní agbára láti gbọ́rú case yẹn. High court ni. So ìdí tí magistrate court ò ṣe lè grant wọn ní bail nìyẹn o. Wọn ò lè dárú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn. Èyí tó fi ní pé kí wọ́n remand wọn, kí wọ́n ṣe kí ni, next court case jẹ́ January. Nígbà náà high court á ti resume. So high court náà máa resume sí ní the next court hearing. Magistrate court kò ní agbára láti sọ wípé kí wọ́n gba bail wọn. Wọn ò ní irú agbára bẹ́ẹ̀ yẹn. Tó bá ti jọ wọ́n wípé magistrate court máa ní kí wọ́n wá gba bail, wọ́n á jẹ́ wípé wọ́n máa ṣe ẹjọ́ yẹn tí ẹgbẹjọ́rò lè máa wà, wọ́n á sọ̀rọ̀, wọ́n á gbọ́rọ̀ lẹ́nu ẹni, wọ́n á gbọ́rọ̀ lẹ́nu. Ṣe mọ̀ pé ìjọba state ni wọ́n bá ṣe ẹjọ́? Ìjọba ló pè wọ́n lẹ́jọ́, kì í ṣe individual case. Ìjọba pè wọ́n lẹ́jọ́ on behalf of nǹkan tó ṣẹlẹ̀ àti àwọn òbí ìdílé tó sọmọ nù, tó farapa, tó ṣèṣe, tó lose, tó sọ nǹkan nù, tí nǹkan ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe wà nínú ìwé tó fi pè wọ́n lẹ́jọ́. So magistrate court ò lè dárú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn pé kán grant wọn bail àbí kán má grant wọn ní bail. Wọn ò ní agbára rú ẹ̀. Ìdí tó ṣe rí bẹ́ẹ̀ nìyẹn o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Let's continue now. Fún gbogbo àwọn ènìyàn that was blaming the guardians àbí the parents of those children that died, saying, how can one person bring five children? How can one person bring three children? Òbí kan ṣe máa kọ́mọ márùn, kọ́mọ mẹ́fà lọ? Òbí kan ṣe máa kọ́mọ kinní kan lọ? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sáré gbọ́ clip ìgbà tí Naomi tó lọ sí ọ̀dọ̀ Alhaji Oríyọmí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn náà láti dáhùn sí point tẹ́yìn ènìyàn raise yẹn ni o.
Bẹ́ẹ̀ ni, Wings Foundation, Women in Need of Guidance and Support, àwọn obìnrin tí wọ́n nílò àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́. And tá bá dẹ̀ ń sọ nípa obìnrin tó nílò ìrànlọ́wọ́, kò sí bí ọmọ ò ṣe ní síbẹ̀, kò sí bọ́rọ̀ ọmọ ò ṣe ní jẹyọ. Ọmọ ló máa ń jẹ́ kí obìnrin kó làágùn jù.
Kí ló dé tẹ́ fi wá rò wípé ilẹ̀ Ìbàdàn 5,000, ṣé bẹ́ẹ̀ tí máa ń ṣe gbogbo ibi tí ẹ bá lọ náà nù, 5,000 márùn márùn márùn?
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn, torí pé a mọ̀ pé Ìbàdàn jẹ́ ìlú ńlá ní gbogbo South West, Ìbàdàn láti jẹ́ ibi tó tóbi jù. So nítorí náà a túbọ̀ gbé sókè bọ̀. A ti máa ń ṣe náà bíi 5,000, 4,000 la máa ń ṣe ní gbogbo ìlú tá a ti ń lọ náà.
Aago mélòó ni kí àwọn ọmọ kí wọ́n ti máa dé ní àárọ̀ la?
Aago 10 àárọ̀ la fi sí, aago 10 àárọ̀ ni.
Aago 10 àárọ̀.
Aago 10 àárọ̀. So gbogbo àwọn tó bá dẹ̀, bí wọ́n bá ṣe wọlé sí ni, tó bá ti pé bíi 5,000 yẹn, a lè má lè accommodate àwọn.
Láàárín yẹn, Ìyá Tadéníkàwò said, let me speak Yoruba now, I'm sorry, please. Someone will summarize everything in the comments. Ìyá Tadé sọ wípé a ti máa ń ṣe tó máa ń pọ̀, 5, 4,000 èyí tá a ṣe ní last àbí kinní kan. Wọ́n lérò wípé ìgbà tí obviously ní gbólóhùn yẹn, ó túmọ̀ sí wípé she's not a novice, she has experience of this particular event. Kì í ṣe àkọ́kọ́ ṣe, ó ti ní experience ẹ̀, ó ti mọ àwọn nǹkan tó yẹ kó put into place láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún crowd tó máa tó bẹ́ẹ̀ yẹn. Ìdí tí Oríyọmí ò ṣe tún press further láti máa béèrè security nǹkan, medical báyìí báyìí ibi tó fẹ́, things like that, because Ìyá Tadé ń sound láti jẹ́ wípé ẹni tó ti ń ṣe tó dẹ̀ ti ní rí crowd báyìí, definitely á ti mọ̀ pé Ó yẹ kí security kó yapa ní ibẹ̀. Ó yẹ kí báyìí kó wà ní ibẹ̀. Ó yẹ kí báyìí kó wà ní ibẹ̀. Meanwhile, ṣebí the last one tí Ìyá Tadé ṣe, ṣé ilẹ̀ Olújì ni? Ṣé ilẹ̀ Olújì? Torí èmi lọ wo fídíò náà, gbogbo àwọn tó wà ní ibẹ̀ wọn tó 500, débi wípé 4,000, 4,000 like she just said. Ṣé gbogbo tó bá pa gbogbo ọmọ tó wà ní ilẹ̀ Olújì alone, ṣé gbogbo ẹ̀ tó 4,000 ni? Èèó. Anyway, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ìyẹn ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú àbí tẹ́ ẹ̀ ń blame àwọn òbí yẹn ipe ọ̀kánjúwà ni wọ́n, olè ni wọ́n. Ìgbà tí òbí kan tó kọ́ ọmọ márùn-ún wá, tó kọ́ ọmọ mẹ́ta wá, ipe ọ̀kánjúwà ni òbí àbí guidance bẹ́ẹ̀, pé olè ní, greediness. Mo gbà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ sáré gbọ́ nǹkan.
Ni wọ́n fi fún yín lẹ́bùn. Ticket yẹn, ẹnu ọ̀nà Islamic High School láti máa fún yín.
Ticket yẹn, ẹnu ọ̀nà Islamic High School náà ti máa máa fún wọn.
Ọ̀fẹ́ ni o.
Ọ̀fẹ́.
Bá a sunbẹ̀ mọ́jú.
Ò bá a sunbẹ̀ mọ́jú. Ẹ gbọ́ lẹ́nu Alhaji Oríyọmí.
Ẹ̀ bá jí débẹ̀.
Ò bá jí débẹ̀.
Àwọn tá a bá kọ́kọ́ rí ni ó wọlé. Ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́.
Àwọn tá a bá kọ́kọ́ rí òun ló máa wọlé. Tó bá ti pé 5,000, ó ti tán síbẹ̀ nìyẹn, ẹ ní wọlé àti géètì abẹ́rẹ́.
Ẹ níjọ́ Wednesday tí ń bọ̀ yìí.
Ṣe ti gbọ́? Ẹ tún gbọ́ sí dáadáa.
Wings Foundation, Olórí Naomi .7 FM Foundation náà ní kí n sọ bẹ́ẹ̀ fún yín o. Sílẹ̀kùn ọlá Ògúnwùsì, Wings Foundation náà ní kí n sọ bẹ́ẹ̀ fún yín o. Pẹ̀lú àjẹsọpọ̀ Oríyọmí Hamzat àti Àgídìgbò 88.7 FM. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ ti ń rí bíbọ̀dù tẹ́lẹ̀ tí wọ́n ń kọ mọ́níyà sí àṣẹ mọ́níyà mọ́ o. Islamic High School láti fẹ́ ṣe báyìí o. Lẹ́ẹ̀kọ́ gbogbo àwọn ọmọ yín, ọ̀fẹ́ ni mo fi ṣe.
Ẹ̀gbọ́n.
Lọ́jọ́ Wednesday tí ń bọ̀. Lẹ́ẹ̀kọ́ gbogbo àwọn ọmọ yín, ọ̀fẹ́ ni mo fi ṣe.
Ẹ kó gbogbo àwọn ọmọ yín, ẹ lè kó gbogbo àwọn ọmọ yín lẹ́ẹ̀kọ́, ẹ kó gbogbo ọmọ yín wá. Ṣe ti gbọ́? Alhaji Oríyọmí sọ nǹkan tí àwọn òbí tó mú ọmọ méjì àbí mẹ́ta àbí márùn-ún tó mú wọn wá nìyẹn o. Wọ́n ní wọ́n lè kó gbogbo àwọn ọmọ wọn, kán máa kó gbogbo ọmọ wọn bọ̀. Ẹ ti gbọ́ again, ẹ tún gbọ́ bíbá yìí náà sí.
Ní Islamic High School, aago èló ni wọ́n san o? Ìwọ ìyẹn tún gbọ́dọ̀ owó kọ́bọ̀ ẹ̀ ní san, ọ̀fẹ́ ní Islamic High School. Aago 10 àárọ̀ ni ẹ débẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti pẹ́, tá a bá ti ka ọmọ tó pé 500, tó pé 5,000, á tilẹ̀kùn ní o, ọmọ 5,000.
Ẹ bá sùn síbẹ̀, ẹ bá jí dé, tó bá ti pé 5,000, ó ti pé 5,000 o. Kẹ́ ẹ tètè jí débẹ̀, kẹ́ ẹ sùn síbẹ̀ àbí nǹkan kan kó ba lè kàn yín.
Oríṣiríṣi ẹ̀bùn ni wọ́n fún yín jọ náà. Ọmọ tí ó jẹ scholarship wà ń bẹ̀, owó wà ń bẹ̀, jíjẹ mímu wà ń bẹ̀. Gbogbo ọmọ tí ó tó jẹ́ 5,000 yẹn ni ó sì gbẹ̀bùn lọ́lé. Gbogbo ọmọ 5,000 pátápátá ni ó gbẹ̀bùn lọ́lé. A sì máa fún wọn ticket ní ticket ẹ ní nọ́mbà nínú. Tó bá tásìkò tẹ́ gbẹ̀bùn, ticket yẹn lẹ́ẹ̀ fi jókòó, ticket yẹn náà ni wọ́n fi fún yín lẹ́bùn ticket. Ògúnwùsì, àwọn ni wọ́n ń bọ̀ o pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbò. Ẹ má mú kọ́bọ̀ lọ́wọ́ o, ọ̀fẹ́ ni o. Ọ̀fẹ́ school bag ọ̀fẹ́, oúnjẹ ń bẹ̀ ọ̀fẹ́, scholarship ọ̀fẹ́, ticket tí wọ́n máa fún ọ lẹ́nu ọ̀nà ni wọ́n fi ṣètò rẹ̀, ọ̀fẹ́ sì ni, kò sí bọ́sàn kankan.
Ẹ máa gbọ́ o.
On the 18th of this month, Islamic High School, wọ́n wà á tètè dé ni o.
Ṣe ti gbọ́?
Torí pé ètò tá a ní fún ọmọ 5,000 péré ni, bẹ́ẹ̀ sì ṣe pọ̀ tó yìí, olóòlẹ̀ ń wò ó àti wọ́n bí wòran ẹ̀yìn ìtúbọ̀ òsì ló ń já náà kó òsì lè mi chífù òsì mẹ́gbẹ́ kú o, èrò ojú sí òlé wo pa ok, chífù òsì lélẹ́yìí, kó òsì lè mi ilẹ̀ ń wò yẹn o, ilẹ̀ ń wò yẹn, ilẹ̀ ń wò yẹn, ilẹ̀ ń wò yẹn.
Ẹ̀gbọ́n
Queen Prophetess Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì ni yóò gba gbogbo yín lálejò ní on the 18th, Wednesday tí ń bọ̀ yìí, ní Islamic High School. Ẹ tètè dé ni o. Tá a bá ti mú ọmọ wọlé, ẹ̀yẹ̀ kan ọba àkọ́mọ márùn wá, ọba àkọ́mọ 50 wá, wọ́n sá ti tètè débẹ̀ kẹ́ ẹ sì kẹ́ ẹ wọlé. Tó bá ti pé 5,000 báyìí, ilẹ̀kùn ti panu o, mọ̀jẹ̀ lẹ́kùn mú ọ lọ́wọ́.
Mo lérò wípé ẹ ti gbọ́ àárín yẹn níbi tí Alhaji Oríyọmí tí wọ́n ti ń sọ. I played this one so that it will not be like I'm the one saying it, or if I said, "Oh, Oriyomi Hamzat said so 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 like this." Mumari, some of you will be saying, "Where did he say so? He did not say that. He did not say kinikan." You know, the parents, some of them were saying that they want to give them money for 5,000 was the reason why some parents came all the way from Ògbómọ̀ṣọ́, Òṣogbo, Ìsẹ́yìn. Àwa máa wonder pé owó táwọn yẹn gan fi wọ mọ́tò wá, ṣó kò tíì tó ni? Ṣùgbọ́n àwọn òbí èèyàn tó kọ́ ọmọ mẹ́rin wá, ó ti believe wípé bí wọ́n máa fún wọn fẹ́ 5,000, ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn ní ìsinyìí 20,000 ló jẹ́ owó mọ́tò àti gbogbogbò tó fi lọ tó fi bọ̀ padà sí Ògbómọ̀ṣọ́ àbóṣogbo àbí Ìsẹ́yìn, á ṣàná bíi 5,000, 15,000 sì máa rí lérè lórí ẹ̀. So ìdí tí àwọn kan ṣe kí ni wọ mọ́tò wá láti ibi tó jìnnà nìyẹn. And nítorí ẹgbọ́n tó Oríyọmí sọ pé àtowó àti gbá, at first a máa béèrè wípé ṣé wọ́n sọ pé wọ́n fẹ́ fún èèyàn kankan ní 5,000 ni? Miscommunication ló wà láàárín yẹn o. Ṣùgbọ́n àyín tẹ̀ ń sọ wípé the parents are greedy, igbá kan àwo kan, ebi, hunger, wọ́n wà greedy. Báwo ni òbí kan àbí guardian kan ṣe máa mú ọmọ mẹ́ta wá, ọmọ márùn-ún, ọmọ 20, ọmọ 19, ọmọ 15, ọmọ mẹ́rin, ọmọ márùn-ún, wípé greediness ni? Òun lẹ ti gbọ́. Àbí èyí tẹ́ tún sọ wípé wáì tán ṣe tè máa tètè débẹ̀ nǹkan tán náà fẹ́ bẹ̀rẹ̀ ní 10 o'clock, kí ló ń sùn níbẹ̀ fún? Kí ni wọ́n ń tètè dé ní aago 5, aago 6, aago 7? Greediness ló ń pa àwọn òbí yẹn àbí igbá kan àbí àgbò kan. You can hear it from the advert, ìpolówó, ìkéde, instruction, the advert, the announcement, the instruction that they had tí wọ́n gbọ́, òun ni wọ́n tẹ̀lé. Oríyọmí ní pé ẹ bá wàá sùn bẹ̀, ẹ bá jí dé kẹ́ ẹ ti tètè dé, nítorí wípé tí ticket 5,000 bá ti tán, ó ti finish nìyẹn. O bá wàá tètè dé àbí kò tiẹ̀ sùn bẹ̀ gan, kò ṣáà ti tètè dé kó gba ticket ni, kò ṣáà ti tètè rí ticket gbà ni. Bóyá ìdí táwọn kan ṣe sùn bẹ̀ nìyẹn, nítorí pé ìkéde, instruction tó Oríyọmí sọ láàárín yẹn. Meanwhile, me and you both know concerning what has happened. Àsọdùn Oríyọmí ni. Èmi àti wọ́n tá à ń gbọ́ ara wa báyìí, ta fíw pé àwa ò greedy, àwa ní sense. Àwọn òbí tí bí yẹn tí wọ́n kọ́ ọmọ mẹ́ta lọ, tí wọ́n kọ́ ọmọ márùn-ún lọ, pé greediness òun ló pa wọ́n. That is, àsọdùn Oríyọmí òun nìyẹn láàárín èmi àti ẹ. Ṣùgbọ́n ṣé gbogbo àwọn èèyàn tó wá gbọ́ ọ ni wọ́n máa ronú lọ bẹ́ẹ̀ pé àsọdùn lélẹ̀ tàlàjì sọ yìí o? Rárá. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ ẹni tá à ń sọ? Oríyọmí là ń sọ.
Bàbá àwọn ọmọdé, bàbá àwọn ọmọdé. There is or there was no reason for any of them to reason towards that it is sweet mouth, is just hyping it. They will not reason to that. Being on the antecedent of Oriyomi Hamzat, wọn ò ní ro lọ́bẹ̀ yẹn. Kódà tí nǹkan tó ṣẹlẹ̀ tí kò bá ṣẹlẹ̀, èmi àti wọ́n tá à ń gbọ́ra àní ro lọ́bẹ̀ pásọdùn ni pé hyping ni. Ká ní nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀, èmi àti wo ò ní rò ó lọ bẹ́ẹ̀. Àní rò ó ká conclude pé àsọdùn lásán nìyẹn. Àní rò lọ bẹ́ẹ̀. And then kó tó ṣẹlẹ̀, àwọn òbí yìí náà wọn ò lè rò ó lọ wípé àsọdùn ni. Ṣe mọ̀ pé instruction ni wípé ẹ lè sùn, ó lè sùn bẹ̀ gan. O ò bá kọ́ ọmọ márùn-ún wá, èèyàn kan ò bá kọ́ ọmọ márùn-ún wá, o ò bá kọ́ ọmọ mẹ́ta wá, o ò bá kọ́ ọmọ 50 wá, ṣáà ti tètè dé kó o rí ticket gbà ní. Tó bá ti pé 5,000, gate closed. You had the advert, you had the instruction, the announcement. There was no reason for the parent or the guardians or whichever one to reason to that side that maybe it's just hyping, abi it's just sweet mouth, abi sweet mouth the event, abi the fun fair. You can ṣe bẹ́ẹ̀ gbọ́, wọ́n máa gbóúnjẹ wọn bọ́ wọn, gift wà, ìwé wà, báàgì school wà, aṣọ wà, kódà scholarship tún wà fún àwọn ọmọ, ẹ̀bùn owó ó tún wà. Ẹ ṣe ní gbogbo nǹkan tí wọ́n kà lẹ́yìn. Òbí wo ni wọ́n máa ní kó mọ́mọ́ ẹ wá bí kan kó lè rí scholarship gbà tí ò ní fẹ́ mú un lọ tó bá wà in need? Àwọn tí wọn ò ní kàwárí èèyàn tó fẹ́ fún yín ní scholarship lórí ọmọ yín, ẹ jọ̀ọ́, ṣe ní lọ try luck yín níbẹ̀ ni? Ẹ máa lọ náà. Ìyẹn fún ẹ̀yin tẹ́ ń dá ẹjọ́ fáwọn òbí yẹn pé greediness ló pa wọ́n, kí lọ́ mọ́ ọmọ mẹ́ta, ọmọ mẹ́rin lọ ṣe níbẹ̀, olè ni wọ́n. Ẹ gbọ́ announcement àti ìkéde, announcement, ìkéde tí wọ́n gbọ́, òun ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ṣe kọ́mọ mẹ́ta wá, kọ́mọ márùn-ún, ni èèyàn kan ṣe kọ́mọ márùn-ún wá, kọ́mọ 20 wá. Wọ́n ní wípé àyè wà bẹ́ẹ̀. Ìkéde tí wọ́n gbọ́ ni o ló sọ pé kàn ṣe é bẹ́ẹ̀, àyè gbà á. Àwọn tẹ́ ẹ̀ sọ pé wọ́n sùn síbẹ̀, kí ló tó fi tètè dé, nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ ní kinní kan kinní kan, kí ló ń jí débẹ̀ lọ fún? Ẹ ti gbọ́ tí Oríyọmí ń sọ nínú ìkéde àti ìṣàlàyé. Ò bá sùn bẹ̀, I'm sure you heard his voice say it, not me, quote unquote. Ò bá wá sùn bẹ̀ mọ́jú, ò bá jí débẹ̀, ṣáà ti tètè dé kó o rí ticket gbà, nítorí tó bá ti tán, tó bá ti pé 5,000, ó ti tán nìyẹn. You heard him. Àwọn òbí tí wọ́n dẹ̀ rò wípé bóyá wọ́n fẹ́ fún ọmọ kankan ní 5,000, ibo ni wọ́n ti gbọ́ owó? Naomi ò sọ pé òun fẹ́ pín owó fún wọn o lára àwọn ẹ̀bùn tó wà ńlẹ̀, ṣùgbọ́n Alhaji Oríyọmí Hamzat sọ, wọ́n pe owó, ẹ̀bùn owó wà, aṣọ, báàgì, ìwé àti scholarship àti gbogbo ẹ̀ láti múnú ọmọ dùn. Ẹ gbọ́ tí wọ́n sọ ìdí àwọn òbí yẹn tẹ́ ẹ ní wọ́n greedy yẹn ni o, wọ́n follow instruction, ìkéde tí wọ́n gbọ́ ni wọ́n follow o. So perhaps we should cut those parents some slacks. It is not the greediness aspect of their negligence. I mean the parents, the guardians. The greediness part of their negligence, I think we should remove greediness from there. Láti máa bú àwọn àbí láti máa blame àwọn òbí yẹn, negligence wà nínú ẹ̀ o. We will blame the parent for the negligent side, of course. But then the greediness and the rest of it that you are labeling them, I think we should remove that.
Kíyàn tẹ̀ tarí tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìkéde tí wọ́n gbọ́, òun ni wọ́n tẹ̀lé. Nǹkan tí wọ́n gbọ́, òun ni wọ́n tẹ̀lé, ni wọ́n follow. Instruction tí wọ́n gbọ́, òun ni wọ́n ṣe kíni, ni wọ́n tẹ̀lé, ni wọ́n follow. Ẹjọ́ wọn kọ́. They are not to be blamed for that. Bringing one child àbí bringing 20 child, wọ́n ní àyè wà. Àwọn tó sunbẹ̀ àbáwọn tó jí dé lóru àbí nǹkan kan nídàájí, òun lẹ ti gbọ́ kán tètè dé, ò bá jí dé, ò bá tiẹ̀ sunbẹ̀. You heard it. So wọ́n follow instruction ni. Irú àwọn tó sunbẹ̀ yẹn, bóyá wọ́n wá láti ọ̀nà jíjìn, ìkéde tí wọ́n gbọ́ ní wípé wọ́n bá sunbẹ̀ ni wọ́n ṣe sọ pé àbí ká kúkú lọ lálẹ́, ká lọ sunbẹ̀ so that a máa bá lè tètè bá program wo dà pé ká máa jíbọ̀ ní àwọn kan dẹ̀ jí dé láàárọ̀ kùtùkùtù. Ẹlòmíì lè bóyá ó rí free motor wá ní alẹ́ ló ṣe ní kí òun kúkú wá nígbà tí kéde tiẹ̀ sọ wípé èèyàn lè sun bẹ̀bẹ̀ ojú láti tètè ṣe kí ni, jẹ àǹfààní ticket láti tètè wọlé. Òun lẹ ti gbọ́ yẹn. So the greediness aspect of the parents, I think we should cut them some slacks and remove it. We will still blame them. They are still guilty over the negligence, but the greediness and stuff like that, ẹ jọ̀ọ́, kì í ṣe wípé bóyá oúnjẹ ẹ̀yin tẹ̀ ní pé ebi àbí nǹkan kan ló olè ni wọ́n. Kì í ṣe ọ̀rọ̀ oúnjẹ nìkan ni wọ́n ṣe kí ni wọ́n ṣojú kòkòrò lọ. Òun lẹ gbọ́ pé kì í ṣe oúnjẹ nìkan. Kódà àwọn èmíì máa wà ń bẹ̀ tó jẹ́ wípé wọ́n wà òkè ìgbà tán ti ní pé ìyá Tadé ló ń bọ̀, ẹlòmíì ó fẹ́ rí Oríyọmí kó bá a ya fọ́tò kó bọ̀ lọ́wọ́. Kì í ṣe pé bóyá ó need anything. Èmi lè gbé mọ́tò wá sí ibẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ gan. Kì í ṣe wípé bóyá ó nídìí àwọn ẹ̀bùn yẹn, ó fẹ́ wá meet bóyá celebrity ẹ̀. Ṣe mọ̀ pé Oríyọmí náà ní wípé celebrity ní Naomi, ó fẹ́ wá meet ẹ̀ tàbí ó fẹ́ wá meet Oríyọmí fúnra rẹ̀ tó ti ń gbọ́. Ó lo opportunity ẹ̀ ní jẹ́ kí n lọ. Ọ̀fẹ́ kúkú ní gate fee, o ò ní sanwó to meet Oríyọmí or one thing or the other. It's not all of them that went because they are hungry, pé lébi ni wọ́n. Ẹlẹ́mìí ló lọ pé jẹ́ lọ try luck mi pẹ̀lú bóyá wọn ọmọ ìkan náà, àwọn ọmọ mi, bóyá wọ́n lè, bóyá scholarship lè bá a, tàbí ẹlòmíì bóyá ọmọ ẹ ní di school bag, jẹ́ àlọ́, bóyá wọ́n fún ẹ ní school bag, luck ẹ lè jẹ́ kán fún ẹ ní school bag. So it's not really because of oúnjẹ. Àwọn ẹ̀bùn tí wọ́n kà lẹ̀ pọ̀, kì í ṣe oúnjẹ nìkan, kì í ṣe ebi nìkan ló gbé wọn lọ. Let's cut them some slacks. The negligent part is still there. Instruction tí wọ́n gbọ́ ni wọ́n follow. So I don't think we should blame them for that one. They literally follow the instruction of Oriyomi Hamzat and Naomi. Now, let's continue. Now, lórí ti ìyá Naomi pẹ̀lú fídíò tí wọ́n bọ́ta tí wọ́n ṣe. Kódà àwọn kan gan tó ń pè àwọn Solo Mákindé kan. Arẹwà, bóyá nítorí program tó ṣe last tó ní wípé kí a má tiẹ̀ rí àwọn family ìyá Àtàdé láti ẹ̀ ti bọ́ta báwọn tọmọ wọn kún kẹ́dù àbí láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn àbí nǹkan kan bẹ́ẹ̀, láti tara bọ́ta lórí àwọn nǹkan tó ìṣẹ̀lẹ̀ burúkú tí ó ṣẹlẹ̀. Bóyá perhaps wọ́n gbọ́ ni ìyá olórí ṣe bọ́ta láti ṣe fídíò emotional blackmail tí gbogbo ẹ̀yin ènìyàn pátá, gbogbo ẹ̀yin abiyamọ pátá lórí court of public opinion, tí bí a bí 90-95% of you ti tẹ́ ẹ kà á kún emotional blackmail. Even the one that she did with Daddy Freeze, èmi tẹ̀ like yẹn ná. Anyway, I mean, Daddy Freeze interview, ṣé interview la máa pè yẹn ni or whatever, but mo ṣáà like yẹn. Ṣùgbọ́n èyí tí ìyá mummy Tadé, grandma Tadé tí wọ́n ṣe, gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé lẹ label ẹ̀ ní emotional blackmail. Bóyá bí 90-95% of ẹ̀yin abiyamọ ayé ni ẹ̀ nífẹ̀ẹ́ sí fídíò náà látàrí àwọn nǹkan tí ìyá olórí tí wọ́n ń sọ. Specifically, wọ́n ní pé láti òkè ní o. Nǹkan tó dùn àwọn ènìyàn nìyẹn tí wọ́n ṣe label pé, ah, this is just an emotional blackmail video ní grandma Tadé ṣe. Àwọn point dẹ̀rẹ́ o tẹ́ fi rò bẹ́ẹ̀. Àwọn ènìyàn kan tí grandma Tadé, kí lẹ mí ìbà ìpè wọ́n ní pé láti òkè wá, ta ló wà lókè? Because àwọn ṣé president ni àbí ẹ̀mí state tó ti ṣẹlẹ̀, ìlú tó ti ṣẹlẹ̀, bẹ́ẹ̀ tó wà lókè, ṣé governor Ṣèyí ni? Torí tẹ ní wọ́n ní pé láti òkè wá, àti òkè wá bíi ti báwo? Who? Because àwọn kan ti ń bá yín translate ẹ̀ wípé bóyá ẹ̀ ń dọ́gbọ́n sọ wípé bóyá kábíyèsí ló wà nídìí ẹ̀. Ó lè má jẹ́ nǹkan tí ìyá Naomi ń sọ nìyẹn, kó jẹ́ pé nǹkan ìmíì ni o. Ṣùgbọ́n ìgbà tẹ́ ẹ sọ, the way and manner you said it, some people under that comment section are saying that it is kábíyèsí. Wọ́n ti bá yín translate lọ sí kábíyèsí. Meanwhile, ó lè má jẹ́ bàbá lẹ ju ọ̀rọ̀ yẹn sí, lẹ ju òkú ọ̀rọ̀ yẹn sí. Òun ló ṣe ní emotional blackmail ní fídíò tẹ́ ẹ ṣe. Omi ò tiẹ̀ jábọ́ lójú yín gẹ́gẹ́ bí àwọn ènìyàn bẹ́ẹ̀ ṣe force omi tó ẹkún tó omi ò jábọ́ lójú yín. Àwọn point àwọn ènìyàn abiyamọ àgbáyé tí wọ́n point out ní o. Opinion mi kọ́ ni èyí tí ń sọ yìí o. Based on the court of public opinion tá a ti tí mo gather, òun ni mò ń sọ. Opinion mi kọ́, opinion court of public opinion ni mo highlight fún ẹ̀ní ènìyàn. Kí ló kan kábíyèsí? And then for those of you that are saying that kábíyèsí, ṣé kábíyèsí will not help the mother of his child, kìnìkan kìnìkan, what makes you think that kábíyèsí is not helping? You expect him to come out and be telling you what and what he also has been doing on this matter? Ṣé kí bàbá bọ́ta láti wá máa sọ ni kẹ́ ẹ tó gbà pé bóyá bàbá ń ṣe nǹkan ni ṣe lórí ni? Is it even a must? Because kábíyèsí needs to be very careful in this, because ẹ̀yin èèyàn tẹ́ ẹ ní adégún lẹ máa tún ní adé ògún mọ́ tó bá dọ̀la. Tó bá gbé sí orí pé wọ́n ń ṣèrànlọ́wọ́ fún ẹ̀yin náà lẹ máa bọ́ta, nítorí pé àwọn ọmọ tó kú yẹn wọ́n léèyàn. Ìgbà kan ni wọ́n ṣe lọ́wọ́ agbára, ìgbà tó ti jẹ́ pé àyàwó ọba kan ní ìgbà kan àwo kan, ẹ̀yin èèyàn máa sọ. Àbí òun àti Naomi lọ́jọ́ lo àwọn ọmọ yẹn, wọ́n jọ lo wọ́n ni, wọ́n jọ ṣe gbá ni, ẹ̀ máa sọ, ẹ̀yin èèyàn máa sọ, ẹ máa sọ ní nǹkan tí kábíyèsí ò mọwọ́ tí kò mẹsẹ̀. Ẹ máa gbàgbé pé òun náà lẹ́lẹ́dàá tiẹ̀. And then, ṣé wọn ò kí ń ní ex ní kábíyèsí ní ex ni? Ṣé wọn kì í ní ex ní ìyá Tadé ní káwò ní ex ni? Why is it that anything that happens to Ìyá Tadé, anything bad that happens to her, you will directly be linking it to her ex, that the ex is behind it? Tí nǹkan dáadáa bá ṣẹlẹ̀, tí accomplishment bá ṣẹlẹ̀, nǹkan dáadáa sí ìyá Tadé, You will not come out and be saying that the ex is behind it. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan burúkú kan àbí nǹkan kan tí ò nǹkan burúkú kan ló ṣẹlẹ̀ sí Ìyá Tadé, ẹ máa directly máa ṣe kí ni, máa fẹ́ label pé ex ẹ̀ òun ló wà nídìí ẹ̀. Mo ti máa ń sọ most of the time, ẹ̀yin tẹ́ feel pé nífẹ̀ẹ́ Naomi wà láìyín lẹ̀ nífẹ̀ẹ́. Ó bọ́ sínú nǹkan, a sì ń yanjú ẹ̀ lọ́wọ́, ẹ tútù fẹ́ máa drag another, ẹ fẹ́ drag another fracas lórí ẹ̀, insinuating pé bí kábíyèsí ló wà behind ẹ̀ tán ṣe remain ẹ̀ tán ṣe ààrẹ. You heard the mother said nọ́mbà ìyá gan ló wà nínú poster. Àwọn abiyamọ àgbáyé ní wípé kí ló dé tó ṣe jẹ́ pé nọ́mbà ìyá Naomi ló wà nínú poster, kí ni wọ́n ń bá kiri? Àwọn opinion àwọn abiyamọ àgbáyé nìyẹn. Ṣé wọn kì í ní ex ni? Kábíyèsí ní ex ni tó wá jẹ́ pé ní tí ò bá dá àbí nǹkan kan bá ṣẹlẹ̀ sí èèyàn tó bọ́ta pé òun ò fẹ́ ọkọ mọ́, automatically ọkọ tó kọ̀ ọ́ lẹ̀, tó ti move on, tó ti ń ṣoríire pẹ̀lú àwọn ìyàwó tó ti fẹ́, òun ló wà behind ẹ̀. Naomi, ìyá Tadé ní káwọ́ kọ́ ni obìnrin àkọ́kọ́ tó máa kọ ọkọ sílẹ̀. Kábíyèsí Ọ̀nìrìṣà kọ́ ni ọkùnrin àkọ́kọ́ tí obìnrin máa kọ̀ ọ́ lẹ̀ tí wọ́n dẹ̀ bímọ fúnra wọn. Àtàjí ayé ti dáyé láti ní ex. Akáyédáyé láti ní ex. So kí ló kan kábíyèsí? Anything tó bá ti ń ṣe Naomi, ẹ máa ṣàfẹ́ máa lébẹ̀lẹ̀ pẹ̀lú bàbá. Ah ah. Very soon ẹ máa jẹ́ kí ọmọ ọkùnrin yẹn kó máa regret ijọ́ tí ó pàdé Naomi pẹ̀lú nǹkan tẹ̀ ń ṣe yìí. Ṣé wọn kì í ní ex ló ní ex ni? Òun kọ́ làkọ́kọ́. Wọ́n ti move on. Ó kọ́kọ́ ìyá rẹ̀ ló wá bá a kó ẹrù ní palace. Gbogbo àwọn ètò tó dẹ̀ yẹ kán ṣe directly ni wọ́n ṣe ní week tán kó ẹrù ẹ̀ lọ. Finish. The same person tó jẹ́ pé the chief àràbà ńlá, ọba lẹ́sọ, ọba lóru, wọ́n gbéra, highest rank of chiefs ní Ilé Ifẹ̀, wọ́n gbéra lọ sákùrẹ́ lọ bá ìyá Tadé lórí ọ̀rọ̀ yẹn nígbà yẹn kó padà láti parí ẹ̀. Ìyá Tadé ní no. Àwọn àgbà awo àràbà, àwọn àgbà chief awo, àwọn àgbà awo gbéra lọ, wọ́n lọ ní o, wọ́n gbé ara wọn lọ sí Àkúrẹ́, wọ́n gbé ara wọn lọ Àkúrẹ́. Kódà ìgbà tí wọ́n lọ tán dé ni bàbá ni wọ́n ṣe ń bo bàbá gbọ́ láti sọ fún bàbá ìgbésẹ̀ tí wọ́n gbé. He was at a function when the said Olori was divorcing him on social media. Made him a spectacle of the whole world. Subjected him to bullying back and forth. We all know this and we've all moved on. Why don't you all allow this to move on? Why tẹ́jẹ́ pé ní tí bá ti ṣẹlẹ̀, zida kábíyèsí ló wà behind àbáwọn olórí tí kábíyèsí fẹ́? Why? Their life does not, Naomi's life does not revolve around kábíyèsí and ex-husband. Kábíyèsí's life does not revolve his ex-wife. Okay? Naomi lives only life ẹ̀ láti live, kì í ṣe nítorí ọkọ kan òun ló ṣe wá sí ilé ayé. Her life does not revolve around a husband. She's not the first láti divorce. Ọkọ náà dẹ̀kẹ̀rẹ́ kì í ṣe first tí obìnrin divorce. Wọ́n ti move on, ọkọ ti move on. Bó tiẹ̀ jẹ́ wípé ìyàwó ń sá láti rí pé bóyá òun padà bóun ò padà, nǹkan tó bá dẹ̀ ti di bàbá, ó ti di bàbá yìí nìyẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé láti ìgbà náà dẹ̀kẹ̀rẹ̀ ojú ò ti kábíyèsí. Ṣé ẹ mọyì àwọn accomplishment tí kábíyèsí ti accomplish Láti ìgbà yẹn wípé wọ́n ń bí ọmọ, wọ́n bí, wọ́n bímọ, wọ́n bímọ lémọ, wọ́n kọ́lé mọ́lé, wọ́n ralẹ̀ mọ́lẹ̀. Kódà àwọn ìyanu ńláńlá ní Elédùmarè ń gbéṣe fún wọn láti ìgbà náà. Ojú ò wá létà ti bàbá. Oh, because he's not actually miserable because of Naomi, he's not miserable. Is that the reason why everything got to do with Baba, always trying to bring Baba, to drag Baba with anything bad that happens to Naomi? Tí bàbá ò mú anything, tó ní kálukú ti move on, kí ló kan kábíyèsí? Kí ni èrè tó fẹ́ jẹ́ fún kábíyèsí for him to be behind what happened? Uh-uh. These are children more than 40. Now they are saying that the death toll has reached 41 children that died. Initially it was 35. Àwọn kan dẹ̀ ṣe kí ni, wọ́n fara pa, injured ones at the hospital. Àwọn kan ò make it, tí wọ́n ti kú lòun ló ti wá jẹ́ kó di 41 báyìí. Ẹgbẹ̀rún ẹgbẹ̀rún àwọn ọmọ ṣì wà ní hospital, àwọn tí ó wà lé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, táwọn bí wọ́n tẹ̀ ń ronú bí wọ́n ṣe fẹ́ san hospital bill tó bá yá. Mi ní wípé ọmọ ọ̀rẹ́ àǹtí mi ó pẹ̀lú àwọn tó kú níbẹ̀ yẹn. Àwọn òbí kan wà tó jẹ́ wípé ìyá kan arẹwà, ọmọ mẹ́ta ni mo kó lọ o, méjì ti kú, ẹyọ kan tó kù wà lọ́sípítù báyìí o. Wọ́n ní kí n wá deposit, mi lówó lọ́wọ́, àwọn tó kù mi ò tí ì ní owó láti fi gbẹ́lẹ̀ láti fi sin wọ́n. Owó tó máa fi sin àwọn ọmọ ẹ̀, tó máa fi ra wáyé láti sin àwọn ọmọ fáwọn tó máa bá a gbẹ́lẹ̀, kò ní, kò ní. Ọmọ mẹ́ta, mo dẹ̀ ti wọ menopause, mi ì lè bímọ mọ́. Bàbá wọn ti dẹrù mi síta nítorí mi ò dágbére fún un. Kóyàn bímọ mẹ́ta láyé láti lọ́run, kí méjì fún sọ́lẹ̀, kó kú níjọ́ kan náà, ẹyọ kan tó kùn wá lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Abẹ́rẹ́ pé nǹkan tó dáa. Kí ni marital life Naomi àti ex ẹ̀, báwo ló ṣe jọra pẹ̀lú nǹkan burúkú tó ṣẹlẹ̀ yìí? Why? Ẹ dẹ̀ claim pé ẹ nífẹ̀ẹ́ ọmọ yìí. Ṣé ìfẹ́ lẹ ní báyìí ṣá? Ṣé ìfẹ́ lẹ ní báyìí ṣá? Why will Kabiyesi even come out to be saying that he wants to help her, so that you people will say he's using power for him, for her, because of, okay, Baba has the power and everything? Surely if she was in the palace, she was still married to Baba in the palace. Obviously nǹkan tó ṣẹlẹ̀ yìí kò lè ṣẹlẹ̀ sí, kò lè sùn station mọ́jú. That one is for sure. Ṣùgbọ́n she's not. Wọ́n ti divorce lọ́jọ́ tó ti pẹ́. Ìkíní ti move on, ìkejì náà ti move on. Eléyìí ń ṣe rere dáadáa, eléyìí náà ń ṣe rere dáadáa. Finish. Tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí A, a gbọ́dọ̀ máa fi máa rò pé bóyá B ló wà behind ẹ̀. Àbí tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí B, a gbọ́dọ̀ máa rò pé A òun ló wà behind ẹ̀. Are we kids? Ṣé ẹ̀mí àwọn ọmọ kéékèèké òun nìkan tí wọ́n fẹ́ máa fi máa ṣe petty fight tí ò lórí, tí ò nídìí? Ìyá Naomi said kì í ṣe wípé bóyá wọ́n lọ arrest Naomi nílé o. Fún ẹ̀yin òpònú kan tẹ́ ẹ̀ ń insinuate pé bóyá bàbá ló wà behind ẹ̀. Nǹkan tí ò kan kábíyèsí, òun kọ́ ló kó bá. None of the oloris kọ́ ló kó bá. Àkọsílẹ̀ kò lè ṣáì má ṣẹ. Nǹkan burúkú gbáà òun ló ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn tí ẹ̀ wá sọ̀rọ̀ àwọn ọmọ tó kú mọ́ àti inú ìbànújẹ́ táwọn òbí wọn wà. Ìyá Naomi ń sunkún kiri lọ. In that 8-minute video, Mama Naomi only mentioned àwọn ọmọ tó kú just 1 minute. The remaining 7 minutes is about shouting, "Ọmọ mi, kàn fọmọ mi lẹ̀, kàn fọmọ mi lẹ̀, kàn fọmọ mi lẹ̀, olú ọmọ ní igbá kan ọmọ ní." Àwọn ọmọ tó kú yẹn ń kọ́? Sáwọn yẹn ò kì í ṣe olú ọmọ? Ṣé àwọn yẹn ò kì í ṣe ọmọ? Oríyọmí Hamzat tí wọ́n tì mọ́lé náà àti principal school tí ò mọwọ́ tẹ́ni ẹlẹ́ni jókòó tí wọ́n tì mọ́lé ń kọ́?
Òbí kankan ló bí àwọn yẹn ni? Àwọn ọmọ tó fò ṣánlẹ̀ tó kú yẹn, ṣáwọn yẹn ò kì í ṣe olú ọmọ ni? Ìyá Naomi, Naomi ò kú tí ò dẹ̀ ní ikú kankan, kò dẹ̀ ní rí ikú kankan lágbára Ọlọ́run. Òun ló máa ṣe ìyá ọmọ ẹ̀ kalẹ̀. Kò ṣàìsàn, ó wà láyé. She is alive. Her movement is just impaired for a while. Kódà the government might be even be securing their lives, because ká ní wípé bóyá wọ́n wà níta wọ́n freely, àwọn jungle justice, kódà ó possible kí wọ́n ti sun Àgídìgbò FM, kí wọ́n ti bà nǹkan jẹ́ gidi sí Naomi yẹn lọ́rùn, àbí òun gan fúnra rẹ̀ kan ti ṣe nǹkan burúkú, kí wọ́n ti ṣe àtàmọ̀kan tó ń pè ní jungle justice to secure, to calm the whole situation down, to secure their lives ni ìjọba ṣe mú wọn dání náà pé wọ́n. And ẹ̀yin tẹ́ ní pé ó ṣẹlẹ̀ l'Abuja ní Anambra, all the organizers of the Abuja and Anambra, they have also been arrested and detained, both in Anambra and in Abuja. Ẹ lọ kà á, it's in the news. Kẹ́ stop àwọn emotional blackmail yìí, it's not helping the matter. Àwọn organizers Abuja, they've been arrested and detained as well. Same thing. Ètò ṣẹlẹ̀ ní Anambra náà, bó ti jẹ́ pé àwọn ọmọ kéékèèké, àwọn àgbàlagbà ni, ẹ̀mí lẹ̀mí ń jẹ́, they've all been arrested as well and detained. They have. Tí wọ́n bá ṣe ní ìwà báwọn ìjọba ṣe ṣe yẹn, ó possible kan ti sun Àgídìgbò, because àwọn Ìbàdàn believe wípé Oríyọmí àti kódà ìyá Naomi, ó possible kó jẹ́ wípé Naomi gan ló rẹ́ àrìn fẹsẹ̀ sí, kó jẹ́ wípé àwọn ìjọba lọ́yọ̀ọ́ ní Ìbàdàn wọ́n ti mí ní Oríyọmí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ìjọba gọ́fìmẹ̀ntì kan ní Ìbàdàn, wọ́n ti mí ní Oríyọmí, wọ́n mí ní Oríyọmí látàrí wípé kò support gọ́fìmẹ̀ntì wọn pẹ̀lú àwọn nǹkan tí wọ́n promise tí wọ́n ṣe. Àwọn kan wọ́n ti ṣe kí ni, wọ́n mí ní Oríyọmí, òun ló jẹ́ kó rí báyìí láti fẹ́ jẹ́ kó jìyà. Naomi ráàrin fẹsẹ̀ sí ni ìyá oníyà, torí kò sẹ́bi lówó ẹ̀, oore ló fẹ́ ṣe. Oríyọmí gangan ni wọ́n ṣe kí ni wọ́n is the target. Oríyọmí is the target. Àwọn tó ń lépa Oríyọmí pọ̀, is gangan the target. Even there are some people that said it could be a, I mean, case Timothy tó lọ lọ́hùn. Obviously Rahman àtàwọn ẹbí àtàwọn ọ̀rẹ́ náà, wọ́n máa ní Oríyọmí sí inú láti máa retí ijọ́ tó máa slightly nǹkan kan máa ṣẹlẹ̀ kó ló gbé wọ́n máa rìn, bọ́n ṣe máa fìyà jẹ, bó ṣe máa pẹ́ tó. Ó lè járìn fẹsẹ̀ sí ni Naomi rìn sí. Oríyọmí gangan ni target wọn ní Ìbàdàn, táwọn èèyàn ti target ẹ̀ ní Ìbàdàn. Kẹ máa wo nǹkan o, ṣùgbọ́n ẹ̀ ní ìró lọ́bẹ̀. Nǹkan burúkú bá ti ṣẹlẹ̀ síyàn kan, ex ẹ̀ tí ò rí ti ẹ̀rù ló wà behind ẹ̀. Ṣebí nínú yín, ṣebí prophetess ni yín. Bó bá dẹ̀ jẹ́ wípé bóyá àfáà ni wọ́n mọ̀ tó gbàgbọ́, àbí babaláwo tí ẹ̀ ní kàn ṣe ń sì ara àti lórí náà ní kàn ṣínà lé lórí, bóyá bàbá àbí kankan nínú àwọn olórí ń lépa Naomi, ẹ ṣínà lé lórí náà. Àwọn ẹni ẹlẹ́ni tí wọn ò rí ti ẹ̀rù, ẹ ṣínà lé lórí. Ìyá Naomi gan sọ that gbogbo ẹ̀yin wòlíì mi, ẹ̀yin pásítọ̀ mi, ẹ̀ wá rí ìran yìí fún mi, ẹ̀ wá rí ìran ẹ̀ mọ́ ìran yìí fún mi ní ọdún yìí. She is also indirectly blaming, ó ń sọ̀rọ̀ gbá àwọn wòlíì tó ń ṣiṣẹ́ fún pé ṣé wọn kí ló tàn ṣe rí ìran yìí fún òun, ní àwọn wòlíì tí ìyá olórí ń lò, pé wọn àwọn wòlíì tó ń lò yẹn pé Wọn ò rí ìran yìí sí, wọn ò rí ìran yìí fún òun. Tó bá gbàdúrà lè ṣe bí prophetess ni Naomi fúnra ẹ̀, ṣé Ọlọ́run òun bá sọ̀rọ̀ ni? Ṣé kò ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ni? Ṣé kò ti ṣínà lé lórí bí kóun go ahead àbí kóun má go ahead láti fo ibi burúkú tó ṣẹlẹ̀ yìí? Ṣùgbọ́n tá a bá ní ká sọ, ẹ̀yin kan tẹ́ ẹ gbé sórí màmá akéyín sókè ni, torí ẹ ò kì í fẹ́ kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún favourite yín. Ẹ̀yin fake love, ọ̀rẹ́ wo là ń bára ṣe? Ìfẹ́ wo ló ní sí mi tí mo máa miss yàn, tí mo máa misstep, tí mo máa miss, tí mo máa miss nǹkan kan tó ní ṣe kí ni, tó ní caution mi for me to learn from it, tí wàá máa praise mi, àwọn tó dẹ̀ tún máa caution láti sọ, ò ní jẹ́ kí wọ́n sọ. That's fake love. Tí n bá ṣàṣìṣe, jọ sọ fún mi. Bó bá wà fi bú mi ní fún bú mi ni, I will learn from it. Tá a bá lè bára wa sòótọ́ ọ̀rọ̀, what's the use of the love tó ní fún mi? What's the use? Nobody is blaming the organizers. Nobody is blaming Naomi àbí Oriyomi àbí the principal. Nobody is blaming them at all. Àwọn kan ni wọ́n lu pọ́npọ́n kọ́ pa àwọn ọmọ yẹn náà. They were not even there. They were not in that premises. And the ones that are in that premises at that time followed instruction. They followed instruction. Kò sí ẹ̀bi lọ́wọ́ Naomi àbí Oríyọmí àbí bàbá principal. Kódà ṣe bí wọ́n ní bàbá principal pé wọ́n ń kọ ìwé sí pé àwọn fẹ́ lo ibẹ̀ yẹn officially. Kí ló dé tọ́lọ́pàá ṣe tún arrest principal láti tún remain láti fi detain ẹ̀? Kí ló ṣe? Kí ni ẹ̀ṣẹ̀ ẹ̀? Oríyọmí advert ni, kì í ṣe team Naomi tó organize. Òun gangan ni wọ́n target tẹ́lẹ̀. Àwọn ìjọba Ọ̀yọ́ State dà pé wọ́n ti ń target Oríyọmí. Àwọn ilé ìpè kí ni wọ́n rà ní fẹsẹ̀ sí kọ́lọ́ má jẹ́ kéèyàn rìn níjọ́ tẹ́bi ń ṣí, níjọ́ tẹ́bi ń pọ̀nà. Olú ọmọ làwọn ọmọ tó kú yẹn náà. Ta ló wà lókè tó wà behind ẹ̀? Ìyá Naomi. Ta ni ó wà lókè? Ẹ try kẹ́ ẹ rephrase statement yẹn. Ṣùgbọ́n torí àwọn tó fẹ́ tiẹ̀ rìn sí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ó irritate wọn. Why would you be insinuating that? Because àwọn èèyàn tí ń bá yín sọ ní comment wípé bóyá bàbá ló wà behind ẹ̀. You said it there wípé ìgbà tí wọ́n ń pè yín, nọ́mbà yín ló wà nínú poster, ní inú ẹ ẹ ẹ billboard tí wọ́n gbé kiri. Àwọn èèyàn ń pè yín. Ẹ̀yin Gbénró Naomi lẹ́jọ́ lọ sí police station láti lọ report ọ̀rọ̀ yìí, tí àwọn police dẹ̀ tẹ̀lé yín wá sí ibẹ̀, tí wọ́n rí gbogbo báwọn ọmọ ṣe kú kalẹ̀ ni wọ́n ṣe wá gbé yín padà láti máa interrogate Naomi. They did not come to come and arrest her. How is Kábíyèsí or anyone supposed to be behind that her arrest àbí her detained? She walked to the police station herself. Her mother said it. Àwọn jọ lọ police station fúnra àwọn, kì í ṣe wípé àwọn ọlọ́pàá wá sí ibẹ̀ àbí wọ́n wá arrest ẹ̀ pé ìwọ ló ní àbí ìwọ ló fẹ́ ṣe fọ́nfẹ́ àbí nǹkan kan organizers. No, àwọn ni wọ́n gbéra wọn lọ sí police station lọ report ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. So báwo ni èèyàn kan ṣe wà behind ẹ̀? Nítorí Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run náà. Wọ́n ní ẹ̀sìn ni, wọ́n ní ẹ̀sìn ni, wọ́n move on ni, wọ́n move on ni. Èwo lẹ bẹ̀rẹ̀ máa target ex ẹ pé òun ló wà behind nǹkan burúkú tó bá ṣẹlẹ̀ sí ẹ? Haba, what kind of emotional blackmail is that one? You want to emotional blackmail him to help by force? Kí kábíyèsí ṣáà dá sí by force. Òun ni emotional blackmail tẹ̀ ń ṣe báyìí ní nǹkan tí ò kàn án, tó lè jẹ́ wípé ìsọlẹ́nu náà lẹ fẹ́ fi sọ bàbá lẹ́nu tó bá dá sí ní gbangba, táwọn èèyàn wá máa pariwo, àwọn fẹ́ lọ́wọ́ agbára ni, nítorí pé ṣe kinní kan, nítorí pé ó ṣe gbá kan, wọ́n fẹ́ lọ́wọ́ agbára fún, torí pé ó fẹ́ ọba rí, ó jẹ́ ìyàwó ọba. Ẹ̀yin èèyàn lè máa sọ, Ẹ fẹ́ set kábíyèsí up, ẹ fẹ́ set wọn up, even though he is also trying his possible best. Àwọn bàbá ò jókòó lásán náà, kò sí ìdùnnú. He is not going to derive any joy from what happened to Naomi. Kò sí joy nínú ẹ̀, kò sí nǹkan tó dùn nínú ẹ̀. Detain or no detain, baba has nothing to, kò sí ìwúlò fún bàbá. He is the father. Apart from being an ex, he is still the number one king responsible for his indigenes and everybody. Àjọ ọmọ Odùduwà. So obviously, ọmọ Yorùbá nìkan ṣẹlẹ̀ sí, àwọn náà ń rìn. Is even avoiding kí governor Ṣèyí Mákindé kó má disrespect, because ó ti disrespect kábíyèsí lórí ọ̀rọ̀ yìí, kí kábíyèsí má dá sí, ṣé torí pé ó jẹ́ ìyàwó ọba. Imagine the governor for your saying that to baba. Ẹ̀yin kan dẹ̀ jókòó síbi kan, ẹ̀ sọ pé bàbá ló wà behind ẹ̀, ẹ̀ ń sọ̀rọ̀ sí ẹni tó jẹ́ wípé èèyàn kan ń sọ̀rọ̀ sí disrespectively, pé kí ló ń dá sí fún, ṣé torí pé ó jẹ́ ex ọbọ̀ bímọ fọba, ẹ fẹ́ fọwọ́ agbára lò. Àwọn ò kì í ṣe bẹ́ẹ̀ ní bíbá yìí o. Imagine that, imagine that. Ọmọ ẹ sọ wípé àìmárò nǹkan fáàní àrìnfẹsẹ̀ sí ni Naomi rìn. Oríyọmí gan ni wọ́n target, gangan ni wọ́n target. Tẹ́ ẹ bá mọ̀, kẹ́ tètè gbọ́ báyìí. Bàbá kọ́ ló wà behind it. Nobody is behind it. Nobody. I repeat, nobody, not even the president is behind it. Kò ń ṣe wípé bóyá governor Ọ̀yọ́, bóyá ó gba àṣẹ láti òkè. Kò gbàṣẹ lábì níbi kankan, kò kọjá ọ́fíìsì ẹ̀. Òun gangan ló wà behind ẹ̀, nobody else. Kẹ́ má máa dẹ́ṣẹ̀. Naomi is alive. Ìyá Naomi, ọmọ yín is alive. Àwọn tọmọ wọn kú ń kọ́? By now, ó yẹ kẹ́ ẹ máa lọ sílé àwọn tọmọ wọn kú, kẹ́ ẹ tiẹ̀ bá wọn lọ dárò, kẹ́ ẹ bá wọn dá ìkànnù wọn sì tó òkú ọmọ wọn sì wà nù ilé, wọn ò ní owó lọ́wọ́ láti ra nǹkan tó máa fi sí, láti gbẹ́lẹ̀, láti fún wọn. Ẹlòmíì inú wọn, òkú ẹ̀ sì wà lọ́sípítù ní ibi tí wọ́n gbé sí ní mọ́ṣúárì, tí wọ́n ò ní owó lọ́wọ́ láti lọ gbòkú, láti lọ sin àwọn tọmọ wọn kú. Ṣáwọn ohun yẹn ò kì í ṣolú ọmọ? Ọmọ tí yín ò kú náà. Wọ́n ṣe ibi tó wà, movement ẹ̀kọ́ wà impelled ni for a while dẹ̀ ni. It is for a while to secure her life. Àwọn masses wọn bá ti tara dání pé àwọn wọn ò detain wọn síbẹ̀ yẹn, wọ́n lè bínú pé wọ́n fẹ́ lọ wá, torí àwọn tó ní agbára ni wọ́n jẹ́ organizers. Wọ́n á fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé principal náà wà nínú equation yìí. So it will not be fair to other people, especially the family that lost children, if it is done the way you people say it should be. Nobody is blaming the organizers. Nobody is blaming Naomi or blaming Oriyomi. No, nobody is blaming them. Nǹkan tá à ń sọ ni pé kí ni way forward tá a bá ń rojọ́ lọ lórí, so that a máa kẹ́kọ̀ọ́, a máa ṣe kíni, a máa kọ́ ẹ̀kọ́. Ok, a máa kẹ́kọ̀ọ́. Wọn làwọn èèyàn ṣe ń sọ, wọ́n ń sọ ọ̀rọ̀ blame lè blame lè kò lẹ̀ mọ́ anything lára. À ń sọ ká kọ́gbọ́n, kọ́nà má jẹ́ kí nǹkan burúkú kó ṣẹlẹ̀ séèyàn kan máa fi èèyàn máa kọ́gbọ́n. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ex oní ex, nobody is behind it. Ex kọ́, ex àní láti bo síbo, kí ló kan bàbá? Láti where to where, from where to where? And do not emotional blackmail him That he has to help by fire by force, so that just because you want to be start criticizing, please stop that. Ẹ fi bàbá lẹ̀. Tí o bá fẹ́ help, kó má help. Òun kọ́ ló kó bá, òun kọ́ ló kó bá. Do not force him to help by fire by force. For what purpose? Nígbà tí wọ́n ń bully bàbá back and forth, did Naomi come out to show solidarity to Kábíyèsí ni? Abẹ́ ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé ni? Uh-uh. Ìyá Naomi, ẹ cool down. Ẹkún kò sẹ́kún lójú yín. Nǹkan kan ò ṣe Naomi, ó wà láyé, ó wà láàyè. Ẹ ro tàwọn tó mọ wọn kú. Kódà kẹ́ ẹ lọ máa kí wọn ní ilé lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ ẹ bá wọn dárò, á tún pẹ̀tù sí àwọn òbí tọ́mọ wọn kú lórí case yìí. Lórí case, á tún pẹ̀tù sí wọn nínú. Lórí á pẹ̀tù sáwọn ìjọba gan nínú, torí kò ń ṣe nǹkan tí ẹ mọ̀ọ́mọ̀ tàbí ẹ plan pé kó ṣẹlẹ̀. Oore ni, ó dẹ̀ ti di bó ṣe fẹ́ dì báyìí. You are just shouting about your daughter. Òun ní kọ́kọ́ ló wà lẹ́wọ̀n náà, òun ní kọ́kọ́. She's not the only one there, and she's alive. Àwọn tọmọ wọn wá ń kún kọ, talk about those ones. Woman leader tí Naomi lọ bá ní, tí ìyá tí grandma kan bí yẹn, ìyá Naomi bá lọ, tí yẹn bá lọ́yẹ̀ kan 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 máa lọ sí ilé àwọn parent ọmọ wọn sọnù, àbí àwọn ọmọ tó ṣì wà lẹ́sẹ̀ kan àyè tí wọ́n ṣì wà ní hospital káàkiri, kán lọ máa visit wọn to show pé abiyamọ lẹ́yìn náà, kì í ṣe tara yín nìkan ni ẹ mọ̀. Èèyàn sọ̀rọ̀ 8 minutes, ó fi 1 minute sọ̀rọ̀ àwọn tó kú. Èyí tó kún ọmọ ẹ̀ ló ń pariwo tó wà láyé, tó wà láàyè. Kọ́línà olú ọmọ. So àwọn tó ṣánkù yẹn, wọn ń ṣe olú ọmọ, àwọn yẹn ò ráyé wá. Ọmọ gọ́tà làwọn yẹn, àbọ̀mọlẹ̀ ńlẹ̀ ni wọ́n. Let's move on, guys.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí SMC àti Arẹwà Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ get mi ní orí SMC àti Arẹwà, which is YouTube. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín ló ń kí yín, Àgbo Ìbílẹ̀ Solution. Mo tún wá once again. A ní àgbo arthritis, àwọ́ká, àrùn ọmọléegun tó ń dùnyàn lẹ́sẹ̀, tó ń dùnyàn lára, téèyàn ò lè jókòó, téèyàn ò lè dìde. Ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. Sísí ẹwà rírẹ̀ wà, òrí tẹ máa fi wọ́ wà níbí báyìí. Tẹ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi, torí àwọn tó lò wọ́n confirm ẹ̀. Ṣe rí àgbo eléyìí, high blood pressure. A ní high blood pressure, a ní diabetes, a ní àgbo oríṣiríṣi tẹ bá ti fẹ́. Ẹ̀jẹ̀ ríru ní o, ṣúgà ní o, ẹ kàn sí wa. A ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, ẹ kàn sí wa, a bá yín ṣe àgbo. A ní fertility treatment. Fertility treatment is when the woman is want to conceive. Ẹni tó bá ń wojú Ọlọ́run, tó bá fẹ́ lo herbal, ẹ kàn sí wa, a bá yín get àgbo yẹn. A ní àgbo ọfà. Tí nǹkan bá rìn lára èèyàn káàkiri, ọṣẹ wà, àgbo ọfà wà, àgbo ọfà ẹ̀ lélẹ̀ tẹ́ bá rí. Àgbo ọfà yẹn ó pé oríṣi méjì: ọlọ́ṣẹ, ó ní ọlọ́fà, ó dẹ̀ ní ọlọ́tí tá máa ń ṣe, tá máa ń fi ọtí ṣe látorí iná, tá máa ń sè látorí iná. Tẹ́ni ò bá fẹ́, a bá fọtí sè, àwa yọ ọtí yẹn, a bá gbé fún un. Onígi leléyìí tí mo sọ fún yín, onígi leléyìí tí ẹ pé tá bá ti ṣe síbẹ̀, ẹ máa dọtí sí, ẹ máa máa mú pẹ̀lú ọṣẹ yẹn. Lágbára Ọlọ́run, ẹ̀rí yàtọ̀. So a ní àgbo lóríṣiríṣi: infection, ìdákọ́lẹ̀, high blood pressure, diabetes, àgbo kòkòrò ara fọ́mọ kékeré, àgbo nọ́ọ̀run fún tobìnrin. Anything tẹ́ bá fẹ́, àfi tọkùnrin náà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà fún yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. A ní àgbo lóríṣiríṣi, tẹ́ bá ti fẹ́ lẹ máa sọ fún wa. Tẹ́ bá ti fẹ́, à sọ fún wa. Àwa ò ń ṣe, àwa ò ń yíwọ́ padà o. Àgbo làwa máa ń ṣe. Ṣó yé yín? À ń yí ọwọ́ padà. À ń ṣe babaláwo, àgbo làwa máa ń ṣe. Pé anything tó bá ti pẹ̀ntẹ́ lórí àgbo, ẹ pè wá, à bá yín ṣe. Ṣé rí, a ní sweetener fáwọn mummy wa, Àwọn àǹtí wa tó wà ní ilé ọkọ àbí tí wọ́n ní àbí tó ní man friend. Ṣẹ gbọ́, a ní sweetener tóbìnrin bá tí ó bá ń bá yín sùn, tẹ́ bá ní feelings, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣé rí two piece yìí, ó gbóná gan. This honey, this small honey and this biscuit, very, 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 very effective. Ṣé rí méjì yìí, ó wà very effective. Ẹ lè máa jẹ́ pọ̀ ní bá ṣe ń jẹ biscuit yìí, ẹ mú honey yẹn, ẹ lick ẹ̀ lé lórí, àbí kẹ́ kàn gbé sẹ́nu báyìí. Ó wà very effective gan. So ẹ ní láti get ẹ̀. A ní candy sweet, a ní oyin seed honey, a ní powder, a ní ìlẹ̀kẹ̀, a ní tightening. Tábẹ́ èèyàn bá, tó bá fẹ́ kábẹ́ òun, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ àbí tábẹ́ bá fẹ̀ jù àbí ó ṣe nǹkan kan, ó ṣe operation ni, ó fẹ́ jẹ́ kábẹ́ òun tight padà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A bá yín get ẹ̀ ní anytime, any day. Anytime lẹ lè pè mí o. Ṣé ẹ mọ̀ pé time Nigeria is not the same? Anytime lẹ lè pè mí. So ẹ kàn sí wa, a bá yín get ẹ̀. Ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ látòrí SMC, a get nǹkan tẹ́ fẹ́ fún yín. Ṣé rí mi ò lo filter o. Ojú mi lélẹ̀. This is my normal camera tí mò ń fi ń ṣe fídíò. No filter, no nothing. Ṣé rí ọṣẹ mi tí mò ń lò, black soap ni, òun lélẹ̀. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ tán gan sìn ni. Kékeré lélẹ̀. Size kékeré rè. Size ńlá lélẹ̀, which is 1 litre. Tẹ́ bá need 1 litre, ṣé rí 1 litre, 1 litre lélẹ̀. Ṣé ti rí? Ṣé rí pé ó tóbi jù eléyìí lọ? Ṣé rí pé yàtọ̀ wà níbẹ̀? So tẹ́ bá dẹ̀ ní half, tẹ́ bá need half pint, ẹ kàn sí mi, màá bá yín get half pint náà. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi lórí nọ́mbà eléyìí, 07063559591. Although DHL ń ṣe bákan sí wa, but lórí àgbo for now, but Ọlọ́run á gbàkóso, UPS sì ń gbé. A ṣì ń try lórí UPS, but DHL for now. Wọ́n ń gbé olómi, but wọ́n ò gbé onígi. So, but àwọn kan dẹ̀ ṣì ń cargo, a ṣì ń rí cargo cargo. Pẹ̀lú Ọlọ́run á fún wa ní agbára kó sí wọn nínú. So ẹ̀yin olólùfẹ́ mi, God bless you. And I will expecting your call. And God bless you. Ọlọ́run á máa pèsè fún yín, á máa bùkún yín o. Ibi tẹ́ tí ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Á jọ dára fún wa, á kéré oko délé o. God bless you ma.